Only Jesus TV.
Ẹ wo àáfà eléyìí o, ẹ wo àáfà eléyìí tí Evangelist Ezekiel Noah tí wọ́n sọ̀rọ̀ lé lórí o. By the time tí Evangelist Noah tí wọ́n fi treat case ẹ̀ tán, tí wọ́n fi yanjú ọ̀rọ̀ ẹ̀, ó máa padà wáyé yín pé ẹ̀sín àtẹlẹ́yà pátápátá gbà ni àáfà eléyìí jókòó tó ń ṣe látẹ̀kan. Tẹ́ bá dẹ̀ rí bó ṣe múra kankan níbẹ̀rẹ̀, ẹ máa rò pé nǹkan tó ní láárí, tó nítumọ̀, iṣẹ́ gidi kan ló ń ṣe sínú ayé. Ẹ̀yin náà wá wo fídíò yìí, ẹ máa rí nǹkan tí mò ń sọ ń sìn. Ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral. Ètò ayé wa ò ní dojú. Ẹ ṣeun, ó yá lókè lọ́hùn.
Ṣé Jésù pa irọ́ tòótọ́ àbí ò parọ́? Ẹ jẹ́ pé kọ́kọ́ mu nílé tó jẹ́ pé ó fi bẹ́ẹ̀ kọ́ mọ́ dáadáa. Ẹ jẹ́ agbọ́n tí Jésù sọ. Ká wá béèrè pé owó èèyàn tó bá sọ orú tí Jésù sọ yìí, kí la máa pe orú ẹni bẹ́ẹ̀? Sólòdodo la máa pe ní àbókùrọ̀? Àwa ní a ní di pastor, reverend, bishop, deacon tán lè wá ṣàlàyé ẹ̀ fún wa pé ṣé Jésù parọ́ lóòótọ́ àbí ò parọ́. Tí wọn bá ti wá sọ òótọ́ lórí àwọn ayára bá máa tán, bá padà twist ẹ̀ tán, tán dẹ̀ tán ayé tán parọ́ fáyé, ìbínú Ọlọ́run kó máa kò lé òpùrọ́. Now, ẹ̀rí alákọ̀ọ́kọ́, ẹ̀yin náà jẹ́ agbọ́n tí Jésù sọ, clear statement àti gbọ́rí. Mo kàn mọ́ mo fi sí number one nínú John chapter 5. Tí Jésù ò bá jẹ́ òpùrọ́, tí ò bá parọ́ ní Bible tó tọ́ gẹ́gẹ́ bí tí wọ́n kọ kalẹ̀ pa ẹ̀, John chapter 5 verse 31 ní bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òótọ́. Ṣe ẹgbọ́n tí Jésù sọ? Ó ní tóun bá ń jẹ́rìí ara òun, John chapter 5 verse 31, because gbogbo àwọn tó ń criticize poster yẹn, very insultive topic ẹni kẹ̀kẹ́ mọ́ ògbà ẹ tiẹ̀ jẹ́ nkúná kẹ́ ẹ tó sinmi. Ẹ tiẹ̀ kọ́kọ́ jẹ́ ń gbọ́ ẹgbọ́n tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ n tiẹ̀ mú àwọn ẹ̀rí tí mo fẹ́ mú wá, bóyá rọ́ ni o, bóyá insultive word ni o, àbí nǹkan ni o, ẹ tiẹ̀ jẹ́ mú wá now. John chapter 5 verse 31: bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òótọ́. Ní èdè òyìnbó, if I bear witness of myself, my witness is not true. Ṣé ẹgbọ́n tó sọ? Ṣe ó clear? Nínú the same John yẹn náà, John chapter 8 verse 14, ẹgbọ́n tó tún sọ. Jésù dáhùn, ó sì wí fún wọn pé bí mo tilẹ̀ ń jẹ́rìí fún ara mi, òtítọ́ ni ẹ̀rí mi. Ó parọ́ àbí ó parọ́? Mo ní the pastors or any Christian kan tó lè wá defend àárín. Ṣó parọ́ àbí kò parọ́?
Praise the Lord, hallelujah. Ǹjẹ́ lótìtọ́ àti lódodo ni Jésù ń parọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni wọ́n ti share fídíò yìí sí mi. Ó sì bẹ̀yẹn ọmọ Ọlọ́run tẹ́ ẹ mọ rírì iṣẹ́ apologetic tá à ń ṣe, tá a fi ń rí fi tẹ̀kọ́ èké pé kẹ́ ẹ bá wa share fáwọn èèyàn wa kan ba lè rí ìgbàlà. Ẹ share sórí Facebook nígbà mẹ́wàá mẹ́wàá, ẹ share sórí àwọn WhatsApp yín. God bless you. Now, arákùnrin yẹn ka the Book of John chapter 3 verse 31, ó dẹ̀ lọ compare pẹ̀lú the Book of John chapter 8 verse 14. Ó sọ wípé Jésù parọ́. Ṣe nígbà tí èèyàn bá ń ka Bíbélì tó fọ́ ojú láti ka àwọn ibì kan, àmọ́ tó la ojú láti ka àwọn ibì kan, result ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká jọ padà sí the Book of John chapter 5, ká kà láti verse 31 to 33. Ó ní, bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òtítọ́. Ẹlòmíràn ẹni tí ń jẹ́rìí mi, èmi sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí mi tí ó jẹ́. Ẹ̀yin ti ránṣẹ́ lọ sọ́dọ̀ Jòhánù, òun sì jẹ́rìí sí òtítọ́. Tá a bá wà nílé ẹjọ́, tá à ń sọ̀rọ̀, tá à ń jẹ́rìí nípa ara wa, láti validate ẹ̀rí tá à ń jẹ́ nípa wa, bóyá ó jòótọ́ àbí kò jòótọ́, a nílò ẹlẹ́rìí mìíràn. Kristi sì tọ́ka wọn sí ẹlẹ́rìí mìíràn tó jẹ́ Jòhánù, tó jẹ́rìí nípa Kristi. Ó dẹ̀ lẹ́yìn náà ti rán èèyàn lọ bá a, ó sì ti jẹ́rìí sí òtítọ́. Ẹ̀rí rẹ̀ òtítọ́ ni. Ṣé Jésù ní ẹlẹ́rìí tó jẹ́rìí sí àbí kò ní? Ó ní. Ẹ já wá John chapter 8 yẹn, ẹ já mú láti verse 12. Ó ní, Jésù sì tún sọ fún wọn pé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Nítorí náà àwọn Farisí wí fún pé, ìwọ jẹ́rìí ara rẹ, ẹ̀rí rẹ kì í ṣe òtítọ́. Jésù dáhùn, ó wí fún pé, bí mo tilẹ̀ ń jẹ́rìí fún ara mi, òtítọ́ ni ẹ̀rí mi, nítorí tí mo mọ ibi tí mo ti wá, mo sì mọ ibi tí mò ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin kò lè mọ ibi tí mo ti wá àti ibi tí mò ń lọ. Ẹ wá jẹ́ ká kà síwájú, torí ibẹ̀ kọ́ ni ẹ̀rí yẹn parí sí. Tẹ́ ẹ bá wá lọ sí verse 15 wá sálẹ̀, ó ní, ẹ̀yin sì ń ṣe ìdájọ́, ẹ̀yin ń ṣe ìdájọ́ nípa ti ara, èmi kò ṣe ìdájọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí èmi bá ṣe ìdájọ́, òtítọ́ ni ìdájọ́ mi, nítorí èmi nìkan kọ́, ṣùgbọ́n èmi àti Bàbá tí ó rán mi. Ẹ sì kọ́ pẹ̀lú nínú òfin yín pé òtítọ́ ni ẹ̀rí ènìyàn méjì. Èmi ni ẹni tí ń jẹ́rìí ara mi, àti Bàbá tí ó rán mi sì ń jẹ́rìí mi. Nítorí náà wọ́n wí fún pé, níbo ni bàbá rẹ wà? Jésù dáhùn pé, ẹ̀yin kò mọ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò mọ̀ bàbá mi. Ìbá ṣe pé ẹ̀yin mọ̀ mí, ẹ̀yin ìbá sì ti mọ̀ bàbá mi. Ṣé mọ̀ pé níbí náà Jésù tún repeat the same thing?
Nínú John chapter 5, Jésù jẹ́rìí ara rẹ̀, ó sì tún lo Jòhánù láti jẹ́rìí ara rẹ̀, láti balance ọ̀rọ̀ yẹn. Ní John chapter 8, Jésù jẹ́rìí ara rẹ̀, ó sì tún lo bàbá láti jẹ́rìí ara rẹ̀. Challenge yìí wá wá sọ́dọ̀ àwọn mùsùlùmí. Tá a bá béèrè lọ́wọ́ mùsùlùmí wípé ta lẹni tó jẹ́rìí Muhammadu pé òjíṣẹ́ ni nígbà tó wà láyé, wọ́n á sọ wípé Allah àti Jubril ló jẹ́rìí ẹ̀. Reason tí mo ṣe lọ mú bí wa ni wípé wọ́n lè sọ fún wa wípé ṣé Ọlọ́run tá a rí láwa sọ pé ó jẹ́rìí Jésù ni mo ṣe lọ mú wá answer tẹ́ fi máa ń dá wa lóhùn. Ẹ sọ wípé Allah àti Jubril ni ó jẹ́rìí Muhammadu. Ok, sáàrí Allah àti Jubril rí láfún ọmọ pé nǹkan tí Muhammadu sọ yẹn pójú òótọ́. Ẹ sọ wípé ẹ olóòótọ́ ni, kì í parọ́, kì í ṣe. Now káwá padà wá wá lo the same thing tẹ́yìn fi gba Muhammadu yẹn. Jésù sọ ń bì, Jòhánù ti jẹ́rìí mú ẹ̀rí tí Jésù sọ nípa ara rẹ̀ òtítọ́ ni. Níbí náà Jésù jẹ́rìí, ó sì tún sọ ẹ̀rí tí bàbá jẹ́ nípa òun. Ibẹ̀lẹ̀ ti rí tá a ti sọ pé yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tínú mi dùn sí gidigidi. Àwọn èèyàn gbọ́ òun Ọlọ́run directly. Irú eléyìí tí Muhammadu lè provide nínú ìwé Islam. Àwọn àpòstélì gbọ́ òun Ọlọ́run, irú eléyìí tí ẹ̀sìn yóò lè provide. So Jésù ò parọ́, fact and reality òun nìkan tí Jésù sọ. Méjèèjì dẹ̀ lórí Jésù ti balance ọ̀rọ̀ ẹ̀, kò sí ibì kan tí Jésù ti parọ́. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Mo tiẹ̀ tí wàá sọ ilé náà síta, ìwọ náà lè ṣàṣẹ pé ṣé ní tí Jésù sọ yìí ṣe rọ ní méjèèjì. Mo mọ̀ pé ojú ó tiẹ̀ láti gbé tí result bá sọ láti gbé jáde.
Wòlíì òun wá takò wọ́n tó ti síwájú òun, àbófin wọn, òun wá fífi ilẹ̀ ní òun wá múṣẹ ni. Ó wá tún sọ wá ní nígbà náà ní Jésù wí fún ìjọ ènìyàn àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé àwọn akọ̀wé pẹ̀lú àwọn Farisí jókòó ní ipò Mósè. Pé ṣe rí àwọn Farisí àtàwọn akọ̀wé yìí o, àwọn náà jókòó ní ipò Mósè, àwọn náà represent Mósè. Nítorí ohunkóhun gbogbo tí wọ́n bá wí fún wípé kí ẹ kíyèsí, ẹ máa kíyèsí, ẹ máa kíyèsí wọn, kí ẹ sì máa ṣe wọ́n, ṣùgbọ́n ẹ má ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, nítorí wọn a máa wí, ṣùgbọ́n wọn kì í ṣe é. Ṣe ti rí? So fẹ́ pé Jésù ń confirm wípé lóòótọ́ o, àwọn wòlíì yẹn o, òun ò wá ṣe kí ni o, òun ò wá takò wọ́n, òun wá tẹ̀lé ohun tí wọ́n sọ ni, òun wá tẹ̀lé ohun tí wọ́n sọ ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tá a wá dénú John chapter 10 verse 7, 8, ẹgbọ́n tí Jésù tún sọ. Ṣe pé in tó sọ fáwọn èèyàn níbẹ̀ ni pé èmi ò wá takò àwọn wòlíì o, èmi ò wá takò wọ́n o, mo wá mọlé àsìn, mo wá fúnfin tí wọ́n mú wá náà ni, àjọlẹ̀pọ̀ ni, àjọ wà ni. Ẹ wá gbọ́ ohun tí Jésù sọ nínú John chapter 10 verse 7 and 8. Ká wá béèrè pé ṣé irọ́ ló pa, só lóòótọ́ rèé àbókùrọ̀? Kí ló sọ? Ó ní nítorí náà Jésù tún wí fún wọn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, èmi nílẹ̀kùn àwọn àgùntàn. Ṣé ẹ ti rí pé òun ní òpin àwọn àgùntàn o? Ìyẹn àwọn wòlíì tó wá yẹn, òun ní òpin, òun ní the last. Ẹ wá máa gbọ́ wá ní olè àti ọlọ́ṣà ní gbogbo àwọn tí ó ti wá síwájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Ṣé ti gbọ́? Jésù ló pe àwọn tó wá síwájú ẹ̀ lólè àtọlọ́ṣà yìí. Síbẹ̀síbẹ̀ wọ́n á dẹ̀ máa sọ fún yín pé Jésù ò sọ̀rọ̀ burúkú lẹ́nu. Ẹ gbọ́ mi yé? Wọ́n á ní Jésù ò sọ̀rọ̀ burúkú lẹ́nu.
Praise the Lord, hallelujah. Jésù parọ́ níbi tẹ́ ẹ lọ quote. In fact, ibi tẹ́ ẹ lọ quote fi hàn pé Kristi gan-an lolùṣọ́ àgùntàn rere. Nínú ọ̀rọ̀ arákùnrin yìí, ẹ̀yin ọmọ náà, tẹ́ bá wo fídíò, ẹ bá wa ṣe o. Ó ní Jésù tí ó sọ nípa àwọn wòlíì síwájú pé òun wá pa òfin àti àwọn wòlíì rẹ̀ bí kò ṣe pé òun wá múṣẹ. Ó dẹ̀ sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé ẹ máa wo àwọn Farisí, wọ́n dúró ní ipò Mósè, ṣùgbọ́n wọ́n máa ń sọ ọ̀rọ̀ tí wọ́n kì í ṣe. Ẹ má kọ́ ìṣe wọn, nǹkan tí wọ́n sọ yẹn ní kẹ́ kàn follow, nǹkan tó jẹ́ òfin tòótọ́ ẹ̀ ní kẹ́ follow. Tó túmọ̀ sí pé àwọn Farisí wà ní ipò Mósè bí olùṣọ́ àgùntàn, àmọ́ ìwà wọn àti ìgbé ayé wọn kò tẹ̀lé ìlànà tí wọ́n gbé dání. Praise God. So condemnation wà bẹ́ẹ̀ yẹn o, tó ti condemn àwọn Farisí náà. Tẹ́ bá wá sínú ìwé the Book of John chapter 10 verse 8, tí Jésù sọ wípé olè àti ọlọ́ṣà ni àwọn tó ti wá síwájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ ni pé kí ló bí ọ̀rọ̀ tí Kristi sọ yìí kẹ́ ẹ tó pè ní lọ. Historical context ó wà nínú ọ̀rọ̀ tí Kristi sọ yìí. Àwọn wo ni Jésù pè lólè? Gbogbo àwọn wo ni Jésù pè lólè? Sí àwọn wòlíì tó sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀ ni, àbí àwọn òfin ni? Àwọn wòlíì tó sọ òfin tí wọ́n sì ń tẹ̀lé ìlànà Ọlọ́run ni, àbí àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn búburú? Èwo nu méjèèjì? Ìyẹn ó wà gbé wa lọ Sínú àsọtẹ́lẹ̀ nípa ntí Kristi jẹ́ àti bí Ọlọ́run ṣe condemn àwọn kan tí wọ́n pera àwọn olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ ká lọ sínú ìwé the book of Jeremiah, Jeremiah chapter 23 from verse 1. Ó ní, "Ègbé ni fáwọn olùṣọ́ àgùntàn tí ń mú agbo ẹran mi ṣìnà, tí ó sì tú wọn ká, ní Olúwa wí. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí sí olùṣọ́ àgùntàn wọn ni tí ń ṣọ́ ènìyàn mi: Ẹ̀yin tú agbo ẹran mi ká, ẹ lé wọn sọnù, ẹ̀yin kò sì bẹ̀ wọ́n wò. Sáà wò, èmi ó bẹ̀ yín wò nítorí búburú ìṣe yín, ni Olúwa wí." Nígbà tó Ọlọ́run wá sọ̀rọ̀ yẹn, ẹ wá gbọ́n tó sọ ní verse 4. Ẹ lè ka, ẹ jẹ́ ka verse 3 mọ́ wọ́ verse 4. Ó ní, èmi yóò sì kó yòókù agbo ẹran mi jọ láti inú gbogbo ilẹ̀ tí mo ti lé wọn sí, èmi ó sì mú wọn padà sínú pápá oko wọn, wọ́n sì bí sí, wọ́n sì rẹ̀ sí. Èmi ó gbé olùṣọ́ àgùntàn dìde fún wọn, èmi yóò gbé olùṣọ́ àgùntàn dìde fún wọn tí yóò bọ́ wọn. Wọn kì yóò bẹ̀rù mọ́ tàbí wọn kì yóò dààmú, bẹ́ẹ̀ ni ọ̀kan nínú wọn kì yóò sọnù, ní Olúwa wí. Àwọn tí Kristi ń bá wí náà ni àwọn ní tí Jeremiah ń tọ́ka sí nínú àwọn ọmọ Ísírẹ́lì náà. Gbogbo àwọn tó bá wà bí àwọn ọmọ àwọn irú olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ nínú àwọn ọmọ Ísírẹ́lì ni Jésù ń tọ́ka sí. Àwọn Farisí àti Sadusí tí Jésù condemn níbi tẹ́ ẹ kọ́kọ́ kà lákọ̀ọ́kọ́, wọ́n pẹ̀lú àwọn tí wọ́n bá wí. Ẹ máa gbàgbé kẹ́ Jeremiah sọ ni pé àwọn àgùntàn yẹn, wọn ò ní sọnù lọ́wọ́ ẹ̀. Tẹ́ ẹ bá wá sí John chapter 10 tẹ́ ẹ ṣì wà yẹn, ẹ lọ sí verse 27 to 28, kẹ́ ẹ wá lọ wo bó ṣe wà well fulfilled. Ó ní, "Àwọn àgùntàn mi gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n á sì tọ̀ mí lẹ́yìn. Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò ṣègbé láéláé, kò sẹ́ni tí ó lè já wọn kúrò ní ọwọ́ mi." Sẹ̀pẹ́ tí Jeremiah sọ náà nìyẹn pé olùṣọ́ àgùntàn tí bàbá máa fi lé, tí Ọlọ́run máa fún wọn yẹn, olùṣọ́ àgùntàn wọn máa wà lọ́wọ́ ẹ̀, wọ́n á sinmi, wọ́n á lálàáfíà, wọn à ní sọnù lọ́wọ́ ẹ̀. Kí dẹ̀ ní John chapter 10 náà wà gbé wá fún wa? So àwọn tí Kristi ń bá wí kì í ṣe àwọn tí wọ́n ń tẹ̀lé òtítọ́ tàbí tí wọ́n sọ òtítọ́ tàbí àwọn wòlíì òtítọ́, bí kò sí àwọn olùṣọ́ àgùntàn ní Ísírẹ́lì tí wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà. Àwọn ni ọ̀rọ̀ Kristi ń bá wí. Tẹ́ bá lọ wo sínú the book of Ezekiel 34 náà, ẹ ti máa rí bẹ́ẹ̀ bí Ọlọ́run ṣe ń condemn àwọn olùṣọ́ àgùntàn tẹ́ pé wọ́n ń pa, wọ́n ń jẹ, wọ́n ń ṣe, àmọ́ wọn ò bọ́ àwọn àgùntàn. So àwọn tí Kristi ń bá wí nìyẹn, kò ń ṣe gbogbo èèyàn generally. Mo lè tún wá throw challenge yẹn ṣe pé mo fi parí part one yẹn pé ẹ tún ṣàṣì ẹ̀ wípé ṣé Jésù kó gbogbo àwọn wòlíì àti àwọn tó ti wá ṣáájú pọ̀ ni? Mo mọ̀ pé answer tẹ máa rí á dójú tì yín, ẹ̀ ní lè gbé jáde torí pé yóò destroy nǹkan tó wà lọ́kàn yín. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Last ní ẹ sọ pé wọ́n dẹ̀ ní Jésù sọ̀rọ̀, Jésù sọ̀rọ̀ burúkú. Eléyìí ò kì í sọ̀rọ̀ burúkú. Ihun tí wọ́n jẹ́ òun ni Jésù sọ. Tí ènìyàn bá jalè, tí wọ́n bá pè lólè, kì í sọ̀rọ̀ burúkú ni. Ṣe understand ìsìn? Lórúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ nílọ. Jesus is the only way. Ire o.
Ẹ ṣé gan, Evangelist Noah. Ẹ̀mí Ọlọ́run ní dágbére fún yín. Gbogbo àtàdìjọ wo fídíò yìí pátá, ṣe rí pé àáfàá yìí rò pé àwọn ti ríṣẹ́ ni, nípa àwọn ti ríṣẹ́ gidi jókòó tì. Iṣẹ́ yìí náà wá rí pé wọ́n ò ríṣẹ́ gidi jókòó tì. Ohun tó ń jókòó tì ò ní ìtumọ̀. So bóyá tẹ bá níṣẹ́ ní àyíká yín, ẹ bá wa sọ fún wọn pé iṣẹ́ wà, kí wọ́n wá gbaṣẹ́. Eléyìí ò ṣiṣẹ́, eléyìí ò ń ṣiṣẹ́. Ṣùgbọ́n èmi gbàdúrà fún wọn pé wọ́n máa di general evangelist lórúkọ Jésù. Ẹ bá wa share fídíò yìí, yóò dára fún wa. Àná Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ètò ayé wa ò ní dojú. Láìpẹ́ á tún padà wá ní àlàáfíà.